Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ojúmọ́ ti mọ́ o, ẹ̀yà àdàbà gbére wá o. Ire ayé mi o, jọ̀wọ́ má fi ṣàpínlẹ̀ o. Ire o, ire o, ire o, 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 ire, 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 ire ni kí n rí. Má fire tèmi ṣàpínlẹ̀ ire, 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 ire ni ire ni kí n rí o. Bàbá darí ayọ̀ mi síbi tí mo wà.
Yes, sir. Má jẹ́ kó dùn mí, Afọláyan ló ń sọ̀rọ̀, sir. Sir? Ah, bẹ́ẹ̀ sir, èmi ni mò ń sọ̀rọ̀ sir, bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Yes sir, ah sir, on Monday morning èmi lè máa kọ́ rí sir. Bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣé sir.
Babe.
Yes.
How far? Kí ló ṣẹlẹ̀?
Yes.
Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀.
Kàbíyèsí Ọlọ́run. Ṣe ló dàbí ìgbà tí mo lálàá ní ṣá? Am I dreaming?
No, you are not dreaming. Kí ló ṣẹlẹ̀?
Babe, tó bá rántí contract tí mo sọ pé mo submit proposal fún ní B&G company.
Yeah, you told me.
Wọ́n ti award ẹ̀ fún mi. This is huge. This is huge.
Massive.
Àti wà nínú owó.
Ìgbà wo ló ní kó wá?
Ọ̀la.
Ọ̀la.
Àbí ọ̀la ni mo lọ.
No, ṣe bí Monday ló sọ ń sìn. Ah, ọ̀la ní Sunday.
Mo ti gbàgbé. Mo ti gbàgbé, ìdùnnú ti ṣubú láyọ̀.
Ọ̀túnla ní Monday.
Ọ̀túnla ni mo lọ. Èmi náà máa kọ́kọ́ jí ní company yẹn. Wọ́n ní kò sáyè lókè, ó wáyé fún wa lókè, ó gbógo fọ́lẹ̀ ta wá, ìyanu lórúkọ rẹ̀.
Ẹ jòwó tán, ẹyẹ ò lè sùn. Ẹ mọ̀ jòwó. Àgọ́ ẹ mọ̀ jòwó. Yóò lájìn.
Mo mà ní ìbéèrè kan tí n fẹ́ bi yín.
Làbárè.
Ẹ gbọ́, wọ́n ní ọmọ yín àti àwọn ìyàwó ìlú òkèèrè náà wà.
Ká dá bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀. Ẹ tó sọ bẹ́ẹ̀ ò ní soríire. Ṣé wọ́n ya wèrè ni? Ah, mi ò lọ́mọ, mi ò níyàwó. Kí ni wọ́n ń parọ́ mọ́ mi fún? Ah.
Mo sọ bẹ́ẹ̀ náà, èèyàn ò lè níyàwó kó ní ọmọ kó máa mu ọtí títí títí kó kó sínú gọ́tà. Èèyàn ò ní ní ọmọ kó níyàwó kó mu títí tí kí gbogbo ìgbé ayé ẹ̀ inú ìgò ni. Báwo láyé ẹ̀ ṣe fẹ́ ló ṣe fẹ́ lójútùú ló ṣe fẹ́ tòrò?
Ẹ mọ̀ gbà mí kẹ́ mọ̀ mọ̀ dáná kẹ́. Ẹ dákun, kí ni tiẹ̀ pẹ̀lú kó mú mutí? Mo mutí ṣe wá kàn. Ṣé ń bẹ́nu constitution Nàìjíríà pé n gbọ́dọ̀ mutí? Àbí ṣé wọ́n jẹ́ lọ́mẹ̀ká ló fi ní dandan mú mutí? Kí lọ́kàn pẹ̀lú ilé ayé tèmi?
Bàbá Ọ̀làjì.
Ìyá ọ̀la súnmọ́.
Ibo lẹ ti ń rówó tẹ fi mú àwọn tí?
Dákun, ṣé mo tọrọ owó lọ́wọ́ rẹ ni? Ṣé mo ní mo kó fún un lọ́bẹ̀, mo gbábọ́ wá sí yàrá rẹ̀? Kí ni mo kàn yín pẹ̀lú ayọ̀ ọ̀nà sọ báyìí gan-an? Ẹ sọ fún mi, kí n tiẹ̀ pẹ̀lú ilé ayé mi.
Àbí owó ìyá Súlè tó sọnù ń jọ sí? Ṣé kìí ṣe yín lẹ̀ ń wọlé lẹ ti ń wówó báyìí? Kó tó di pé ẹ máa máa yọ̀bọ̀n sí wa nù ilé yìí.
Èmi
Máa sọ fún bàbá láńlọ́ọ̀dù kán lé yín jìnnà.
Èmi
Torí gbogbo gbé ayé yín inú gọ́tà, inú gọ́tà, inú gọ́tà káàkiri náà ti ń yọ yín.
Èmi tí ìyá ọjà àràn pọ̀n ń lọ sọ wípé ẹ mò ń jí owó. Onímọ̀ níyàwó mi níyàwó sọ fún mi, ọkọ tiẹ̀ dà?
Ọba mi nínú ilé sọkọ wọ wá láti ọdún bíi mélòó tó ti ń gbé sọ̀rọ̀ ọlọ́kọ.
Ṣé sẹ́yìn tí ẹ̀ rojú ríran ni? Ẹ̀yin tẹ́ pé nu gọ́tà lẹ máa ń kó sí kiri.
Èmi ò ríran.
Báwo lẹ yẹ fẹ́ mọ̀ bọ́ ọkọ wálé bọ́yọ́ ọkọ ò wálé?
Ọwọ́ á lé èmi jí owó yasúlẹ̀. Elédùmarè bá rẹ o. Ẹni tó bá lóun ò ní jẹ́ ní tètè mi. Dúró má bàbá yìí má pàgọ́ lórí ẹ̀ dànù. Èmi lè wọ́n sọ pé èmi jí owó yasúlẹ̀ gbogbo ó sí èrè. Ẹ dákun. Èmi wo tèmi mutí, ìwọ wo ti ẹran sọ. Kí lọ́kàn mi? Nítorí báwo ni mo lè ṣe? Ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ. Ayé ẹ ti sọ̀rọ̀ mi lẹ́yìn. Ẹ ṣe pé tọ́ ọ bá sọ̀rọ̀ mi lẹ́yìn. Zebe zebe zebe.
Kí ló ń sọ ìyàwó ọ̀sẹ̀ ìgbéraga ni mo wà yìí, ó ń gara gidi gan lọ́wọ́ ẹ̀.
Àǹtí mi, ọ̀rọ̀ owó nápò màrí bẹ́ẹ̀ ń sọ yìí. Kò máa easy bẹ́ẹ̀ yẹn.
Jọ, kí ni nǹkan tí ò easy ń bẹ̀? Kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ kú o? Òde nìyẹn o, òde pẹ̀lú kàrámọ̀ tiẹ̀ nìyẹn. Jọ, already ọkọ mi ti ríṣẹ́ ń bẹ̀. Owó tó bá dẹ̀ bá wa gbà ń bẹ̀, èmi máa fi bẹ̀rẹ̀ business. Lágbára Ọlọ́run, tí business tó bá ti ń bù lóṣooṣù, a máa dáwó díẹ̀díẹ̀ padà. Àtowó tí n bá ń pa nídìí business mi, àtowó tí ọkọ mi bá ń gbà nídìí iṣẹ́ tó ń ṣe lọ́dọ̀ wọn, a máa kó gbogbo ẹ̀ pọ̀, a máa fi dáwó wọn padà. Ló bá tán, tá bá dẹ̀ ti dáwó wọn tán padà, jọ kí ló kù? Ká máa léfò kiri ìgboro ló kù.
Àǹtí mi, ẹ kò ń sọ, ẹ ń sọ, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe wá. Ọ̀rọ̀ wo nápò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn? Ṣé rò pé ó easy ni? Kò easy rárá. Ọ̀rọ̀ owó gbọ́múlé láńtà lẹ̀ ń sọ bẹ́ẹ̀ yẹn. Kò máa easy rárá. Ṣé rí ìjọ kan tẹ́ ẹ bá fi lè san owó wọn, wọ́n á pè é. Gbogbo social media náà máa post yín sí. Gbogbo contact tó wà lórí fóònù yín náà máa máa send picture yín. Bó ṣe ń send picture bẹ́ẹ̀ náà máa máa pè. Ṣé wá lọ́jọ́ tó bá wá jàjà rí yín, tán rí yín wọ̀nà wọn pé wọ́n mú yín ṣíkún báyìí. Inú ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn, wọ́n ní tọ́ílẹ̀tì kan bẹ̀. Ṣé rí tọ́ílẹ̀tì wọn yẹn, ìgbẹ́ bí ọjọ́ 4 sí 3 náà máa ń fi síbẹ̀ fún àwọn tó bá jẹ gbèsè, ibẹ̀ náà máa ń tì wọ́n mọ́. Ṣé mọ bí ìgbẹ́ ṣe máa ń rùn, ìgbẹ́ ọjọ́ 3 bí 4, bóyá máa ń rùn bí òkú èèyàn yẹn, bẹ́ẹ̀ lòórùn yẹn máa fi pa ẹni tó bá jẹ gbèsè tó bá tì bọ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa fi pa.
Ẹ tiẹ̀ ní sùúrù àbúrò, jọ̀ọ́, ó dé ń sọ gbogbo ẹ̀, òun sọ, òun sọ, òun sọ, ó ń dùn. Ṣé ìwọ ti experience irú nǹkan báyìí rí ni? Àbó ti ṣe onídùúró fẹ́yàn kan rí ni? Àbí báwo ló ṣe mọ gbogbo information nǹkan pàápàá?
Àǹtí mi.
No, ṣé o ti jẹ wọ́n gbèsè rí ni tán ti tiẹ̀ mọ́nu tọ́lẹ̀tì tígbẹ̀ tí ń rùn pa ẹ́ ń bẹ̀ ni, àbí báwo? Àbí báwo ló ṣe mọ gbogbo eléyìí?
Àǹtí mi, kò lè yé yín, ẹ má worry. Kò ṣeé sọ, ẹ má worry. Má bá yín pe contact yẹn, ẹ má worry. Má bá yín pè wọ́n.
Sórí èmi máa sanwó wọn, èmi ò ní jẹ wọ́n ní gbèsè. Sórí gbogbo eléyìí tó ń sọ yẹn, gbàgbé ẹ̀. Ṣó ti yẹ?
Àǹtí mi, àǹtí mi, mo ti gbọ́ yín.
Ẹ
Ṣebí kí n fún yín nọ́mbà ni? Èmi á fún yín nọ́mbà tó bá dẹ̀ délẹ̀.
Àbúrò owó gbàgbé bó ṣe ṣẹlẹ̀ wípé mi ò ní rówó dá padà yẹn, a máa rí owó dá padà. Ṣó ti yẹ kó tó ṣọ̀ fún mi kó tó mọ̀ ni mo sọ̀rọ̀ pa ẹ̀ náà.
Afẹ́fẹ́ darí ẹ̀mí o síbi
Ojú ẹ̀ náà ló máa ṣe jàre.
Mo ní darí ẹ̀mí síbi tí mo wà lónìí o. Ọba tí darí afẹ́fẹ́. Torí pé wọ́n nìkan ló mọ̀ ohun tí ẹnì kankan kò mọ̀. Ìwọ ní fóun tí ó sí.
Tó ti sign gbogbo necessary document, wọ́n dẹ̀ ti fún ẹ ní owó báyìí. Jọ tó lọ lọ ọkọ mi, má yà síbi kankan o, má yà lé ọ̀rẹ́ kankan, má yà lé family kankan o. Ilé tààrà báyìí òun ni kò máa bọ̀. Ṣé o mọ̀ wípé èṣù ó lágbára kọ̀ọ̀kan nígbàlà ni? Ọlọ́run má jẹ́ kí èṣù yá wa lò. Ó mọ adúrú ìyà tá a ti jẹ kó tó di pé ọ̀rọ̀ contract bọ́ sí. Ó mọ adúrú ìyà tá à ń jẹ nínú ilé lórí ọ̀rọ̀ àìlówó lọ́wọ́. Jọ tó lọ Ọlọ́run, gbà tọ́lọ́run ti wá ṣe ìyanu ẹ̀, tówó ti wá dé báyìí, má jẹ́ ká nà nàkúnà, má jẹ́ ká ṣe yàfùyàfùn. Ṣó tí wọ́n ṣáà máa bọ̀ nílé? Tó bá ti délé báyìí, tówó yẹn ti wọnú lé, gbogbo bàbá dẹ̀ ṣe máa rìn, a máa jọmọ láàrin ara wa.
Ìyàwó mi, ìwọ náà mọ̀ pé mo kì í ṣe ọmọdé náà. And besides, tó máa ti máa fún mi lówó gan, check náà máa kọ fún mi. So máa gbé dé bank, then ó dẹ̀ máa reflect sínú account mi.
Oh yeah, that's true. Ah, ìyẹn better bẹ́ẹ̀, ìyẹn safe báyìí.
I need to start going now because Máa yà sọ́dọ̀ mummy, wọ́n fàdúrà sí mi, then kí n tó máa lọ.
Babe, kí ló fẹ́ yà lọ sọ́dọ̀ mummy fún? Ah, ó máa tún máa pẹ́ sí ni. Ó ṣe kókó lọ síbẹ̀ yẹn náà, tó bá dẹ̀ ti kúrò ńbẹ̀, wá dẹ̀ máa lọ ọ̀dọ̀ mummy tó bá ti ṣe tán. Ó mọ kókó ní dákó pẹ́ débẹ̀ yẹn o.
Babe, gbogbo kan tó dáa tẹ́lẹ̀ tí ó dáa náà, àdúrà ní gbogbo ẹ̀ ń fẹ́. Jẹ́ kí n lọ gbàdúrà òbí sórí. I need to get going.
I love you.
I love you more.
I can't wait. I can't wait to my money, money, money.
Sinmi lọ.
Ah.
Sinmi
Ah! Chiki chiki man.
Yes, sinmi lọ.
Ah! Ayé ìyàwó bàjẹ́ lórí Instagram.
Ìwọ orí mi o. Sinmi lọ ibi rẹ̀.
Gbogbo àwọn àmì jọlọ
Ìwọ ẹlẹ́dàá mi o. Jọ̀wọ́ gbé mi débi rẹ̀, mo bẹ̀bẹ̀. Ire.
Ó ní àǹtí. Ẹ ṣé o, abẹ́ láàmú o. O ṣé o, àdúpẹ́. Bí mo bẹ bó ṣe máa lò ti wà ń bẹ̀. Ó dáa, o ṣé o. Ah, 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 ah. Majẹ́kì ọkọ mi, ọmọ ají lálọ́ ọ̀sán, ọmọ ají fọjọ́ gbogbo dàbí egbin, olówó orí mi. Ah, mo mọ̀ rí ọ, ṣé òsásìn kankan?
Ìròyìn ayọ̀ náà ni mo mú wá fún yín. Ah, bẹ́ẹ̀ ni mà. Màmí, tẹ bá rántí, ẹ rí pé mo sọ fún yín pé ó ní contract kan tí mo lè.
Ó sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ tún sọ fún yín wípé àwa tá a lè contract yẹn á pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Màmí, ṣe mọ̀ pé èmi ni contract yẹn bọ́ sí lọ́wọ́? Ìyanu ló jẹ́ fèmí náà.
Ọlọ́run o, ah, kábíyèsí rẹ Ọlọ́run mi, ò ṣé, ò ṣé, ò ṣé, mo dúpẹ́. Mo ti sọ bẹ́ẹ̀, àdúrà mi ló gbà lórí ẹ̀. Mo ti lọ́wọ́ ẹ̀ ló máa já mọ́. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ̀hẹ́n. Báwa ṣé bẹ́ẹ̀ ló wá ń lọ báyìí ni?
Yeah, mo ní appointment pẹ̀lú wọn ní 12 o'clock.
Ok.
So máa ní láti lọ sign àwọn document kan, àwọn approval document. So tí bá ti sign ẹ̀ tán, then wọ́n á ṣe wá send owó tí máa fi execute contract yẹn, wọ́n á ṣe wá send ẹ̀ sí mi, then èmi náà máa wá proceed iṣẹ́ mi.
Ló bá tán. Ah, lágbára Ọlọ́run, bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, Majek, wàá bójú rere Ọlọ́run pàdé, wàá ráàánú gbà. Ọlọ́run á ti bá mi tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ fún ẹ. Òun débẹ̀ báyìí, gbogbo nǹkan tó bá máa nídìí lórí contract yẹn, wọ́n á approve ẹ̀ fún ẹ ni. Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run á wọlá nǹkan kan ṣoṣo tí ò ní pé méjì, wàá bójú rere Ọlọ́run pàdé. Ọlọ́run á wọlá nǹkan méjì tí ò ní pé mẹ́ta, wàá ráàánú gbà. Ọlọ́run á bá mi tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ fún ẹ. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á wọlá gbogbo báwọn mùsùlùmí ṣe lọ máa ń ṣàdúrà ní Mẹ́kà, tó yẹ pé Ọlọ́run kan ṣoṣo tí ò pé méjì náà ń forí balẹ̀ fún, wàá bójú rere Ọlọ́run pàdé. Ọlọ́run á wọlá bí àwọn Kìrìsìtẹ́nì ṣe máa ń lọ ń ṣàdúrà ní Jerusalem, tó yẹ pé Ọlọ́run kan ṣoṣo náà náà ń pè tí ò pé méjì, wàá ràánú tiẹ̀ gbà ń bẹ̀. Ọlọ́run á wá wọlá gbogbo àwọn ẹlẹ́sìn kan àbáláyé tó yẹ pé tán bá pè lọ pè bọ́, orí Ọlọ́run kan ṣoṣo iná náà ń darí ẹ̀ sí, wàá rí tiẹ̀ ṣe ń bẹ̀.
Àmín.
Ah, ní agbára Ọlọ́run á ṣẹmẹ́ lára.
Àmín.
Ọmọ ẹ̀ta ló kọ́ ń tà kọ́mọ ẹranko tó ta tiẹ̀, wàá rí tiẹ̀ ṣe. Àfin òní wà lọ́jà kí gbogbo ojú máa rí, wọ́n á rí tiẹ̀ ṣe ń bẹ̀ níṣá. Lágbára Ọlọ́run á wọlé àwọn ìyá mi ọ̀pọ̀ ọ̀dà kí alágbogbo jẹ, àwọn ìyá mi ọmọ odù táàkì bínú dá, ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi á tẹ̀lé ẹ. Sórí bó ṣe ń lọ tó ń jáde lọ síbẹ̀ bá, ìṣẹ̀dá mi á máa bẹ́ ẹ lọ ni. Ẹlẹ́dàá mi á sìn ẹ lọ, wàá bójú rere Ọlọ́run pàdé. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, Jésù Olúwa wa. Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ah.
Ṣe rí àdúrà tèmi nídìí gangan gangan, mo ti gbà báyìí.
Ó ti gbà á. Àdúrà òbí lára ọmọ nǹkan gidi ni.
Àdúrà tẹ gbà fún mi, mo jẹ́ wọ́n pé lágbára Ọlọ́run ó máa ṣe mọ́ mi lára.
Ó ti di dandan.
Ẹ ṣe gan ma, ẹ jẹ́ kí tètè máa lọ.
Ó ní jẹ nǹkan kan.
Ah, ẹ jẹ́ kí tètè máa lọ.
Ó káàárọ̀ ọkọ mi, á dáa fún ẹ o. Ìyàwó ẹ ń kọ́? Ó dá báńkì. Ah, Ọlọ́run, mo mà dúpẹ́ o. Bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ, ẹlẹ́dàá mi máa bá mi. Ó ń wí nǹkan sáà ó dẹ̀ máa gbà.
Ire ni mo béèrè fún. Ire, ire, ire o. Ire ni mo tọrọ o, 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 ire.
Yes, I'm coming.
Ire ni kí n rí. Kábíyèsí ìyá mi olùdènà.
Ah, babe, báwo ni? Ah, mo ti ń retí ẹ látàárọ̀. Ọkọ mi, báwo ni o? Ah, I can't wait, I can't wait, I can't wait. I can't wait for you to give me good news. Majek. Majek, Majek, ah, Majek, kí ló ṣe? Majek, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ọkọ mi, kí ló dé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún? Wọ́n má jẹ́ kí ní sùúrù, ní sùúrù. Ṣé kò ṣe pé o ti sanwó nù? Ó mọ̀ pé mò ń sọ fún ẹ láàárọ̀ ìgbà tó lọ pé tó bá ti gba owó yẹn kó máa bọ̀ létàrà ní onírọ́ oní cheque náà máa fún ẹ. Ṣé kò ṣe pé cash náà fún ẹ? O ti lọ sanwó nù àbò ti lọ lọ́wọ́ nàkúnà ẹ́?
Ìyàwó mi, mo ti lose contract tí wọ́n award fún mi.
Ẹ́ o ṣe kí ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
They said there is a mix-up somewhere.
Mix up? Mix up bíi ti báwo?
Wọ́n ní èmi kọ́ ni wọ́n fẹ́ pè, wípé ṣe ni wọ́n mistakenly pè mí.
Ìyẹn ò possible now. Mo wà bẹ́ẹ̀ níjọ́ tó pè é náà, ìwọ gangan ló pè é. Ìpè contract yẹn ò pé ìwọ ni mo fẹ́ award ẹ̀ fún. So what is it? Kí ni nǹkan tó wá tún sọ?
Wọ́n ní mi lè handle contract yẹn. In fact, ìṣojú mi náà ṣe pé gate man tí wọ́n dé award contract yẹn fún, wọ́n ló wà capable jù mí lọ.
Gate man mo gbé contract fún instead ìwọ. Ah! Hey! Ayé mi o! Ah! Èṣù ti pòfo, èṣù ti pòfo. Wá ọmọkùnrin, ní sùúrù o, ní sùúrù o, kí n tó máa jàjà ibi. Ṣé kò ṣe pé o ṣe àdírẹ́sì lọ? Ṣé o ṣe pé o ṣí àdírẹ́sì lọ? Ṣé o mọ̀ pé àárọ̀ ìmọ̀ ń sọ fún ẹ pé ibẹ̀ ẹni kò máa lọ tààrà? Ṣé kò ṣe pé wọn ọ̀tọ̀ níbi tó lọ?
Ìyàwó mi, láì ṣe pé bí àmójọmọdé, ibẹ̀ náà ni mo lọ, àdírẹ́sì yẹn gangan ni mo lọ. Wọ́n kàn ń bú mi ni, wọ́n yẹ̀yẹ́ mi, wọ́n ní pé mo ń rún.
Rún kẹ̀?
Wọ́n ní mo ń rún, ṣé mo ń rún ni?
Ọkọ mi ò rún.
Ìyàwó mi, am I smelling?
Of course you are not.
No, look at me.
Òrùn náà. Èṣù ti pòfo láyé mi. Èṣù ti pòfo. Èṣù ti pòfo láyé mi. Èṣù ti pòfo láyé mi.
I need to go inside and have my shower.
Wá ní sùúrù, tó fẹ́ fọ̀gànà ni.
Bó bá rú ni lójú, ṣe la ó bi àwọn àgbà o. Àní bó bá rú ni lójú, ṣe la ó bi àwọn àgbà o. Amòye ẹ wá, ẹ jọ̀wọ́ o, ẹ wá bá wa dá sí o. Ẹ̀yin amòye ẹ wá.
Ẹ mélòó ni mo pè?
Ẹ jọ̀wọ́ o, ẹ wá bá wa dá sí o.
Mo mọ̀ọ́mọ̀ pè é lẹ́ẹ̀mejì kọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ kó lè wọnú etí ẹ méjèèjì ni. Lóòótọ́ mi ló kéré o, o ti dàgbà, o ti tójú bọ́. Sórí nígbà míì téèyàn bá ń wò pé ah, ọjọ́ orí mi ti ń dàgbà, ẹ kinní kan, gbogbo àwọn ẹgbẹ́ mi ti ṣe léyìí, gbogbo àwọn ẹgbẹ́ mi ti ṣe tọ̀hún. Téèyàn náà bá wá ní pòun náà fẹ́ sáré, ó fẹ́, ah, Ọlọ́run má jẹ́ ó sáré kókó sínú iná. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣi eré sá. Lórí ọ̀rọ̀ àfẹ́sọ́nà ẹ̀ tó sọ pé ẹ ti múra marriage, ó ní mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí. Ó tó gbà wo tí wà àtẹnìyẹn ti ń date ara yín?
Èmi àti ẹ̀ ti mọra nísìnyí, ó ti máa tó bí 3 months. A jọ máa ń chat lórí Facebook dáadáa, torí Facebook la ti meet.
Facebook?
Bẹ́ẹ̀ni, but last week ló ṣẹ̀ wálé láti Ghana. Ó ṣẹ̀ dé láti Ghana ni, a ṣẹ̀ ríra ni. But bó ṣe rí mi, ó like mi, èmi náà dẹ̀ like ẹ̀. Torí ẹ̀ mo ṣe wò pé ká tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe pápápá, ká má tún máa fi falẹ̀.
Last week lẹ́sẹ̀ mọ́ra sójú, ẹ kàn máa ń jọ ń sọ̀rọ̀ lórí Facebook ni.
Facebook, a ti mọ́ra lórí
Oṣù 3 péré. Ah, Yẹ́misí, ó dáa, jẹ́ ń sọ̀tàn kékeré kan fún ẹ. Sórí, mò ń bọ̀, fóònù mi ring. Ah, Majek.
Ẹ bá mi kí wọn.
Ilé ọkọ mi o.
Hello, màmí.
Bó o ní, báwo lọ̀hún?
Mo fẹ́ ní kí n sọ fún wípé iṣẹ́ yẹn ò bọ́ sí mọ́.
Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ní mi wà capable láti execute contract yẹn.
Ah, mo dára. Wọ́n wá fún ẹ ní contract yẹn mọ́?
Ẹ wo màmí, mi ṣe kankan. Wọ́n kàn sọ pé mix up wà níbì kan ní wípé èmi kọ́ làwọn fẹ́ award contract yẹn fún.
Kí ló ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Kò sí. Máa lọ tiẹ̀, a máa sọ̀rọ̀ later.
Mọ́mì, ẹ sọ fún mi.
Kò sí, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Máa lọ, máa lọ. Màá pè ẹ́ later, a parí ọ̀rọ̀ wa.
Ẹ ṣé mà.
Kò ṣe ọkọ mi.
Àìkíyèsára lè ba nǹkan jẹ́.
Àìkíyèsára lè dá nǹkan.
Má má jẹ́ gbàgbà tí àdúrà láyé mi. Ah,
Bàbá ń sọkún, ó yẹ ká máa ríran.
kí ló wá lè ṣẹlẹ̀ báyìí wọ Ọlọ́run?
Ìfúnra lóògùn àgbà o. Pàǹṣá ò fúnra ló fi já síná. Ajá ò fúnra làjà fi jìn. Ikú tó ń pọ̀jù gbà ẹni o. Òwe ló ń pa fún ni o.
Sọ fẹ́ gbọ́, ilé ayé ìsàyè àwa lọ.
Ikú tó ń pọ̀jù gbà ẹni o.
Gbogbo ẹni tó bá ti wáyé, ó ti mọ̀ pé òun lọ ni.
Òwe ni.
Ẹ bá mọ̀ pé òun ò ní lọ, kò ní wá. Béèyàn bá ti wáyé, ó padà. Sọ fẹ́ gbọ́, orílẹ̀-èdè ti bàjẹ́, nǹkan ti bàjẹ́ jìnnà.
Yes, sir.
Àwa ìbáṣewẹ̀ àti bá ti adórí ìgbì. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń bọ̀ lẹ́yìn ìlànà yín ń ṣe mí, kí lọ̀la yín? Ẹ sọ̀ la yín tọ́lá yìí náà fẹ́ tún orílẹ̀-èdè ṣe lọ́la. Àmẹ́yìn gẹ́gẹ́ ẹ̀ ní fúnṣọ̀ yín ti sọnù. À ń bá yín bẹ lọ́run ní kọ́lọ́run ṣe yín lẹ́yìn tí ó padà torílẹ̀-èdè ṣe lọ́la.
Àmín.
Sọ fẹ́ gbọ́ mi ní tàn o. Báwa ṣe wà yìí, bẹ́ẹ̀ nǹkan máa ń tàn wá ni o, kò lè dáa o. Tí ó bá dáa, kí ṣe generation tiwa.
Olú yóò lè dáná.
Àwo ti lọ. Ẹ̀yin lẹ́fà yàrá ọ̀bọ̀n tọ́ra wa ń sá fún kú. Tí wọ́n bá ti pàkó ìbẹ́ kan á fọ̀n dànù ni.
Èmi gan wa láìkì bọ́n.
Generation ti túnbọ̀ lẹ́yìn tí ó láìkì ìbọn.
Ẹ̀
Wọ́n pa yín débi pé ọ̀tọ̀ tán ẹ wà fáyà, ẹ wà ṣẹ̀ṣẹ̀ wọnú ilé pé ẹ fẹ́ gbàjọba. Àmọ́ Ọlọ́run aláàánú jùlọ yóò ṣàánú orílẹ̀-èdè yìí, yóò jẹ́ kẹ́yìn ó tún lè tún orílẹ̀-èdè yìí ṣe jù báyìí lọ lọ́la.
ó sọ tán. Àmín.
Ó dáa, ó wù mí kọ́ láti yín ó dáa. Ìlú yìí.
Yes, sir. Ẹ jọ̀ọ́ daddy, ó ní ìkọ̀kan tí wọ́n máa ń sọ tí mi really understand.
Pé kí ni?
Wọ́n ní pé nǹkan márùn-ún tó wà lọ́wọ́ wa yìí, pé ọ̀kan ló kúrú jù àbí nǹkan kan, so I was like, kí ni wọ́n sọ lẹ́nu?
Orí ẹ bàjẹ́.
Yé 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 yé.
Orí ẹ bàjẹ́.
Ah, ojú mi.
Ara àgbọ̀n ti sọ lẹ́nu. Orí ẹ bàjẹ́ lọ́rẹ̀. Ṣé adẹ́tẹ̀ ni ọ́ ni?
Ah, no, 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 sir.
Ìwé oníka.
Mo ní ká.
Are you a creeper?
No, sir.
Ọwọ́ ẹ̀dá.
Òun lélẹ̀, sir.
Ìka tó gùn jù nínú ọwọ́ rẹ̀. Èyí tó kéré jù rè àtàpàkò ní ọ̀tá kété báyìí ni bí ẹni tí ò bódò tán. À ń sọ kẹ́ni.
Ah, oh my God. Àǹtí o, sister, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí. I'm coming, sir.
Ọfẹ́ rí.
Ẹ jẹ́ kí n rí. Ẹ jẹ́ kí n rí.
Ah, ẹ máa wọ ọmọ tó ní ká ọ̀bára mu yìí. Ah, ṣébi tí kàrẹ́ bá mu sínú? Ọ ti da. Kò sí wàhálà, ibi tí kàrẹ́ ń lọ nu. Gbogbo onímọ̀ ẹlọ́ọ̀rẹ́ yẹn ọ̀tàn bí wọ́n fẹ́ lọ, ọlọ́dà ó sí báńkì. Èmi è tá sí, èmi ní tí mo mọ̀ tà sí rí.
Àǹtí, ẹ jọ̀ọ́, èèyàn kan ló júwe ọ̀dọ̀ bàbá Ọ̀làjì fún mi. Ó dẹ̀ sọ fún mi pé gbogbo nǹkan tó ṣe mí pátápátá, tí mo bá ti wá rí wọn, tí mo dẹ̀ ra ọtí fún wọn, pé wọ́n máa rí wọn sí mi, wọ́n á dẹ̀ sọ gbogbo problem fún mi. Dó ẹnìyẹn sọ fún mi pé wọn ò lè ní solution o, pé but at least wọ́n á rí nǹkan tó ń ṣe mí, wọ́n á dẹ̀ sọ fún mi. Ṣùgbọ́n mo rí pé mo ti ń ra ọtí fún wọn, wọn ò dẹ̀ sọ kankan, wọn ò sọ anything. In fact, mo tún test wọn pẹ̀lú kankan, mo rí pé wọn ò sọ̀rọ̀. Mo á rò pé ah, bẹ́ẹ̀ ń ṣe jáde láti inú ilé yẹn, ìsídàkẹ́ jẹ́ ọmọ wọn àbí ìyàwó wọn, mo ṣáà pé family lè máa jẹ́ pé so ẹ máa mọ̀ wọ́n jù mí lọ. Mo ṣe wá sáré tẹ̀lé yín pé bóyá ẹ máa sọ nǹkan tí mo lè ṣe.
Ẹ parọ́, ibi tí mò ń gbé ni èmi àti bàbá Ọ̀làjú àjọ ń gbé ni.
Oh, good.
Ẹni tó dẹ̀ sọ fún yín yẹn kò parọ́ rárá.
Oh, that's very good.
Bàbá Ọ̀làjú máa ń ríran tó bá ti wà ní ìgò tán.
Okay.
But àmọ́ ìgò ọtí mélòó lẹ ti rà fún bàbá Ọ̀làjú?
Mo ti ra méjì fún wọn. Méjì, mo ro didi méjì fún wọn ni. In fact, wọ́n ti fẹ́ mú kejì tán báyìí. Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Méjì. Ah, ẹ dẹ̀ lẹ fẹ́ gbọ́ ìtàn ìgbé ayé yín bọ́n ṣe bí yín. Ọ̀, omi lásán lẹ ṣe fún bàbá Ọ̀làjì. Omi lásán lẹ ń fún. Ẹ wò ó, ṣe máa gbọ́ tòótọ́ ọ̀rọ̀. Ṣe rí tẹ bá mọ̀ yìí pé yes, ẹ fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ ìgbé ayé yín lẹ́nu bàbá Ọ̀làjì, at least ẹ yìí máa ra bóyá bíi like four five crates.
Ah, ah, no now, no now. Àǹtí, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ẹ má jẹ́ kí gbogbo olùkùn yẹn má jẹ́ kó deceive fún yín o. Abá ni o. Kì í ṣe Abá ni, kì í ṣe boutique.
But you are a fine boy.
Ṣé rí bí mo kàn ṣe máa fi lè deceive àwọn èèyàn jáde tèmi nìyẹn. Kò sí kankan níbi kankan o. Èló ni mò ń pa? Èló ni mò ń pa? Èló lèmi gangan fúnra mi ń pa?
Àní bó bá rú ni lójú ṣe la ó bi àwọn àgbà o.
Máa lọ ṣe rí pẹ̀lú ọtí méjì tí mo ti rà yẹn gangan tẹ wò yẹn.
Amòye, ẹ wá.
Ẹyẹ tí yín ti ta tán gbà yẹn o.
Ẹ jọ̀wọ́ o, ẹ wá bá wa dá sí o.
Tẹ́ ẹ bá ju bàbá Ọ̀làjì sínú bíúrì, ẹ lè gbọ́n kankan lẹ́nu ẹ̀.
Ẹ̀yin amòye, Ẹ wá, ẹ jọ̀wọ́ o, ẹ wá bá wa dá sí o.
Má wulẹ̀ dára ẹ láàmú, má tanra ẹ.
Torí pé ọ̀rọ̀ yìí ṣe ní kàyéfì. Ó rú ni lójú, ó wá ta kókó.
Béèyàn ṣe máa wà láyé tí ò ní gbàdúrà kó jèrè ọmọ.
Kí ló fa yánpọnyánrin o?
Kó ṣe bí ti ìyá olórí burúkú yìí.
Kí ló fa àjálù ibi o?
Hello, ọmọ mi.
Àlóru
Hello, hello.
Hello.
Ẹ wo wo wo, tó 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 tó, màmá, ẹ di orí kì í ẹ jọ torí Ọlọ́run, ẹ má kì mí, ẹ má kì mí. Mi ò bẹ̀rẹ̀ kíkí lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́. Ẹ wá màmá, ẹ jọ̀ọ́, ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé ẹ̀yin ò tiẹ̀ gbàdúrà kẹ́ ẹ jèrè ọmọ láyé yín? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú tí máa fi ń wò yín ni pé ẹ jọ àjẹ́, àmọ́ gbogbo ìwà òṣì tẹ́ wá ń wù sí ẹ ti wá fi prúfù fún mi pé àjẹ́ pọ́nbélé ni. Bẹ́ẹ̀ ni. Ẹ àjẹ́ ni yín, ètò tẹ́ ẹ bá ń ṣe àjẹ́. Èwo nínú àwọn ọmọ tí ẹ bí ló ṣoríire láyé rí? Ẹ kàn tọ́ka sí pé nínú gbogbo àwọn ọmọ tó ti abẹ́ yín jáde, ìkan báyìí tó níláárí inú wọn lélẹ̀.
Ah! Èmi.
Gbogbo ìtàn yín pátápátá, gbogbo ẹ̀ pátápátá ni mo ti gbọ́, gbogbo ìtàn àwọn ọmọ yín náà, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Ìgbà tí wọn ò ṣoríire, ìmí ìbínú lọ kó sí kànga, ìmí ìbínú gbóògùn jẹ́ ó kú dànù. Gbogbo àwọn ọmọ tẹbí pátápátá, kò sí tó yàn tó yanjú, kò sí tó níláárí inú wọn. Eléyìí tó lọ tún wá jàjà fẹ́ gbé ògo fọ́lẹ̀, tó jàjà fẹ́ níláárí, tó jẹ́ ọkọ mi, ẹ tún ba tiẹ̀ jẹ́, ẹ tún ba débi tó ti ń gba kọ́ńtrátì, ẹ tún jẹ́ kó rí ìgbà, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó bọ́mọ lọ́wọ́. Gbogbo nǹkan tó bá ti ń ṣe báyìí, gbogbo ẹ̀ pátápátá ló ń bọ́mọ lọ́wọ́. Ìyá, kí ló dé? Kí ló dé? Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé rádaràdà rúdurùdu lẹ fẹ́ fún àwọn ọmọ ìṣe, kí lẹ bí wọn fún lọ? Kí lẹ gbọ́? Kí lẹ wà wọn wá sílé ayé wá fún? Ẹbí mọ́tò ẹ bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n báṣubàṣu, ẹ ṣayé wọn yàmàyàmà. Ẹ wọ màmá ẹjọ́, èmi kàn ní kí n gbé yín débẹ̀ ni. Ó ti ń sú èmi o, èmi ò ráyè gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí o, mi ò láǹmọ́ra tó tó yẹn o. Màmá, ṣe rí ọmọ yín eléyìí tó jẹ́ ọkọ mi tí mo rá ń bá lọ yìí, tẹ́ bá ba yé jẹ́ débi tí mi ò fi lè mú mọ́ra mọ́, èmi máa yànjẹ́ ẹ̀ máa fi rẹ̀. Máa fi lẹ̀ fún yín, mo kàn ní kí n sọ fún yín. Ẹ jẹ́ jẹ́ jẹ́, ẹ má bàa mi sọ̀rọ̀ tí ó ṣe tèmi jàre. Ìyá jẹ́ òṣì, àjẹ́ rádaràda, kí ló dé? Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ ọ̀gá lọ yẹ jádàlú kúrò lórí fóònù fún mi jọ.
Hello. Hello.
Má bàa mi sọ ṣe ọ̀rọ̀ bá ní yín líyà. Ọlọ́run ní jẹ́ kémi ní àjẹ́ níyà, ṣé àjẹ́ níyà tèmi kàtìkàtì. Ẹ báyé gbogbo ọmọ tẹbí nínú yẹn, ẹ báyé gbogbo wọn jẹ́ tán, kò sí kankan tó yàn tó yanjú, kò sí kankan tó níláárí inú wọn. Gbàdíẹ̀ náà ló kù.
Pa fún ni o.
Mo ti wá bá dójú ẹ̀ báyìí. Tí àwọn ọmọ mi fi sọ̀rọ̀ sí mi tó báyìí. Lọ́mọ tí ò wojú mi rí.
Ẹ fura, ẹ fura o, ẹ fura o, ẹ fura o, ẹ fura, ẹ fura o.
Èmi àjẹ́. Olórí burúkú wo ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Dóná, má jẹ́ kó dùn mí. Wèrè wo ló sọ bẹ́ẹ̀ fún ẹ tó lé mi ìyá ẹ̀ àjẹ́? Ha! Má jẹ́ kó dùn mí, so possible ṣá. Èmi ni mo máa bí ẹ. Èmi ni mo máa dẹ̀jẹ̀ lé ẹ lórí. Sọ̀rọ̀ pé dóná, ìwọ náà wò lọ́kàn rẹ̀, ṣó dẹ̀ rò pé ó possible ṣá? Kí n bí ẹ níwọ nìkan ṣoṣo kó jọ́ ọmọ fún mi. Kí n máa wá ṣe ẹ́. Èrè wo ni mo fẹ́ jẹ nínú kí n máa ṣe ẹ́ o? Ṣé nínú kó o là kó o soríire òun kọ́ lèrè tèmi náà, tèmi náà fi máa rí jẹ, tí máa rí mu, tí máa rọwọ́ tì bọ̀nù? Kí ni mo fẹ́ gbà lérè ń bẹ́? Wọ́n gán tiẹ̀ fojú inú wo nǹkan tó ń sọ fún ẹ. Ó ti ń bá wọn tójú bọlé àbí?
Màámi, báwo mo ṣe ní tójú bọlé? Báwo ni mo ṣe ní tójú bọlé? Ẹ̀yin náà ẹ wò náà, ẹ̀yin náà ẹ wò. Ọ̀sọ́kọ̀ orúkọ mo kọ́kọ́ dojúrú fọ́tà mi ni. Báwo ni mo ṣe ní jáde sí ọ̀rọ̀ ara mi láti jẹ́ kó ọ̀rọ̀ mi dá?
Má jẹ́ kó dùn mí. Oríṣiríṣi àwọn èèyàn tó wà ní ayé ń sìn tó láwọn ń ṣàfà tàbí wòlíì, á fẹ́ jẹun ló pọ̀ jù nínú wọn.
Wọn ò ní rí nǹkan kan, irọ́ náà máa máa pa láti fi jẹun. Wíwì tó sọ̀rọ̀ fún ẹ ń sìn tó lèmi ìyá ẹ làjẹ́, èmi ni mò ń ṣe ẹ́, kò possible. Má jẹ́ kán gbé ẹ kọlù mi, má jẹ́ kán sọ mí dọ̀tẹ́ ẹ, ṣàánú mi ọmọ yìí, èmi kọ́ ni mò ń ṣe ẹ́.
Ẹ ò mami, láàárín èmi àti yín, ẹ jẹ́ ká accept fact wípé àwọn people tí mo lọ rí yẹn, òótọ́ ọ̀rọ̀ náà sọ. Yes, òótọ́ ọ̀rọ̀ náà sọ. Mami, àjẹ́ ni yín. Yes, àjẹ́ ni yín. Tí ẹ bá kí n ṣàjẹ́, ó ṣe wá jẹ́ pé anytime tí nǹkan ńlá tó bá fẹ́ tẹ̀ mí ní ọwọ́, tí bá wá sọ́dọ̀ yìí, tí bá ní tẹ́ bá ṣe àdúrà fún mi, gbogbo ẹ̀ máa ń dojúrú. Ṣẹ́rí màmí, mo fẹ́ fún yín ní 3 days, 3 good days láti prove it wrong fún mi wípé àjẹkọ ni yín. Kẹ́ fi wá solution ṣe sí kan tó ń ṣe mí, or else, mami, or else ẹ gbàgbé wípé ẹ bí ọmọ. Ṣe ti gbọ́ sí? Ẹ ní rí ẹsẹ̀ mi nílé mọ́. Ṣe ti gbọ́? Àbí kí ló ń ṣẹlẹ̀ gbogbo? Báwo ni ìyá tó bíyàn nínú ara ẹ̀ tó tún bá máa ṣe yàn? Why? Imagine mo fẹ́ gba contract, mo fẹ́ gba contract ńlá ni tí mo ti believe pé gbogbo láyé mi ti change, everything ti dá fún mi, gbogbo ẹ̀kọ́ dojú ló bẹ́. Ah no, ah, irú ìyàwó lọ. Mami, ẹni lẹ́sẹ̀ mi lẹ́yìn mọ́ and I mean it. Ó dàbọ̀.
Má jẹ́ kó dùn mí.
Kábíyèsí mọ̀, ó kọjá òye ẹ̀dá.
Ọlọ́run.
Ó fohun tí ó sì dáhùn tí bẹ́ẹ̀ là mú. Kábíyèsí rẹ̀ o, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ bà mí, kábíyèsí rẹ̀, ìwọ lóye o, o, ìwọ lóye.
Ìyanu kó ṣẹlẹ̀.
Ló mọ̀ o, ìwọ.
Ìyanu kó ṣẹlẹ̀. Lima wali kalifa reba dali maya kadamu na fahadan. Ọlọ́run tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀.
Àmín Jésù.
Kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah o.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù.
Mọ́mì,
Pásítọ̀.
Wọ́n ní bígi ọ̀pọ̀tọ́ bá ń rúwé, bí ẹ̀ka rẹ̀ bá sì ń yọ tuntun, ìgbà ẹ̀rùn ti súnmọ́ etílé nìyẹn.
Ẹ ṣé.
Ó túmọ̀ sí pé ilé tó lọ. Ọmọkùnrin yìí ti ń súnmọ́ ògo ẹ̀.
Ah, torí ẹ̀ náà mo ṣe wá kọ́lọ́n bá mi kó mu débẹ̀.
Ó ti súnmọ́ àṣeyọrí yẹn pẹ́típẹ́típẹ́tí. Ṣùgbọ́n ohun tí mò ń rí níwájú ẹ̀ gẹ́gẹ́ bí ìdènà, ó dàbí ẹni pé kí ọmọ ó ṣe ìyá, kí ìyá máa dá sẹ̀ríà fún.
Pásítọ̀, ọmọ bíbí inú mi mà lọmọ tá à ń sọ yìí. Kò ṣẹ̀ mí rí o, kò ṣẹ̀ mí rí débi tí màá dá ṣẹ̀ríà kankan fún un. Àbí kò ṣẹ̀ mí.
Mọ́mì,
Sá.
Kò kí ń ṣe sẹ̀ríà tí àmọ̀mọ̀ dá fún yàn.
Bí kí wàá ní kó ọmọ yóò ṣẹ̀ mí rí, èmi ni mo bí, ó nìkan ló kù fún mi. Rárá o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, èmi ni mo bí. Ìkan ṣọ́dẹ̀ wá kù láyé fún mi lọ́rùn tó jágbẹ́kẹ̀lé mi, màá máa dá ṣẹ̀ríà fún. Kí ni ìbá ṣe fún mi tí mi ní pé kí n sọ fún? Kò ṣẹ̀ mí. Pásítọ̀, ọmọ yìí ò ṣẹ̀ mí débi tí máa dá ṣẹ̀ríà fún.
Pastor, nice one. Yeah. Nice one, sir. Ah, Pastor, ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Èmi mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ délẹ̀, ẹ kàn ń kóòdù mi, ẹ fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan gan. Ṣùgbọ́n èmi mọ̀, ó ti yẹ yín sìn, èmi mọ̀, èmi ò ń ṣọ̀dẹ̀. Ṣe rí pásítọ̀, èèyàn Ọlọ́run dáadáa ni, èèyàn tí Ọlọ́run fi iṣẹ́ ìránṣẹ́ ìrán òun ni yẹ ẹ rí. Ó ti yẹ yín sìn, èmi mọ̀ pé ọ̀rọ̀ yẹn ẹ fẹ́ sọ délẹ̀, ẹ mọ̀mọ́ ń dín kò ní.
Oh no.
Ṣé ibi tẹ́ ẹ lọ yé mi o, pásítọ̀, màmí.
Má jẹ́ kó dùn mí.
Màmí, Ọlọ́run kúkú ṣe, ẹ̀yin lẹ gbé mi wá síbí báyìí. Pásítọ̀ náà dẹ̀ rí wípé ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ mi. Ah, màmí, ẹ jẹ́ n sọ kí nìkan fún ìkan àṣeyín. Ọlọ́run bá ń gbọ́, àdàbí tó bá jẹ́ pé bàbá mi tẹ́ bí mi fún òun kọ́ ló fún yín lọ́lọ́kù. Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, ah, mẹ́wàá ṣe yín, ó ní mo sọ fún yín. Ṣé mo pé Àwọn ẹ̀gbọ́n mi tó wà wájú bẹ́ẹ̀ ṣe pa wọn jẹ nìyẹn. Èmi náà tí mo wá kù, èmi ọmọ kan ṣoṣo tí mo kù fún yín. Ẹ wá sọ mí di ejò tó kọjá lórí àpáta tó nípa ara sọ. Ha! Màmí, ikọ̀ á ṣe yín. Yẹ ikọ̀ máa ṣe yín. Kò sí wàhálà, kò sí wàhálà. Ṣẹ́ni pásítọ̀, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà rárá o, kò sí wàhálà. Gbogbo nǹkan tí ẹ sọ pátápátá gbogbo ẹ ló yé mi. Kò sí wàhálà, èmi ti lọ.
Brother in the Lord.
Pastor.
Mọ́mì kí n.
Ẹ̀dẹ̀ sọ pé èmi lẹ rí tí mo ṣe ọmọ mi torí Ọlọ́run.
Ṣẹ́rí, ẹ má ṣì mí gbọ́ máa o. Ẹ̀mí mímọ́ inú mi ò lè parọ́.
Pé èmi ni mo ṣe ọmọ mi.
Àmọ́ ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ kì í ṣàjẹ́ o. Mi ì rí yín nípàdé, ẹ ti ń sọ̀rọ̀ igun o. Mi ì rí yín nípàdé àwọn àjẹ́ ẹ̀. Mi ì rí yín, mo kàn ṣáà rí wípé ẹ lọ́wọ́ nínú bí ayé ọmọkùnrin yóò ṣe gúnrégé.
Ẹ jọ̀ọ́, ṣé mo dẹ̀ lè máa ṣe ọmọ mi kí n má mọ̀?
Ọ̀dọ̀ Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí i. Á dẹ̀ yé wa ju bó ṣe yé wa lọ tẹ́lẹ̀. Ṣé ti gbọ́? Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí. Olúwa, ò bá ti sọ clearly clearly tí ò ní fa confusion.
Ó lè jẹ́ ibi ló ń ṣe.
Má jẹ́ kó dùn mí o, má jẹ́ kó dùn mí. Olórí burúkú bá ta kórí burúkú ẹ̀ bọ́ síta ń bí.
Ìyàwó mi.
Ìyàwó ẹ̀dà, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olòṣì, má jẹ́ olórúkọ tó olórúkọ òṣì torúkọ òrùn ẹ̀. Má jẹ́ kó dùn mí àbíkí lórí òjẹ̀ wọ̀, ó máa dùn ẹ́ kalẹ̀ ni.
Ìyàwó mi, kí ló ṣẹlẹ̀ tó pa?
Sórí tó bá tún pè mí níyàwó ẹ̀ lẹ́ẹ̀kan sí, àrà lára pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wá sórí ó tó gẹ́. Alùbàtà kan ò kí ń dárin o. Ó ti tó gẹ́ níbi tí èmi àtẹ̀tàjọ bá rí àjọ ayé ìwádìí. Ó tó gẹ́. Ìyẹn mi ti dé. Mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́. Mi ò lè jẹ́ kó wá ba ayé mi jẹ́. Mi ò lè jẹ́ kó wá ba ayé mi jẹ́. Mi ò lè jẹ́ kó wá pa mí sáyé. Ó tó gẹ́, ọmọ ìyá jẹ́.
Kò ń ṣàsìkò tó máa fi mí lẹ̀ lélẹ̀. Ó ṣàmọ̀ pé ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ló kù mí kù.
Àsìkò wo ló yẹ kí n fẹ́ lẹ̀ jàre? Náà sọ fún mi, àsìkò wo ló yẹ kí n fẹ́ lẹ̀? Ìgbà tó bá ba ayé mi jẹ́ tán pátápátá àbí? Ìyá ìyá ìjẹ́ tó ń ba ayé gbogbo yín jẹ́ àti àtàwọn tó kù ẹ̀. Jọ̀ṣọ́ nígbà tó bá mẹ́mi náà mọ́ yín ni? Ṣó nígbà tó bá ba tèmi mọ́gi ni? Mo ń bẹ́ sọ wípé mi ò ṣe mọ́, tún pé ìyàwó ẹ̀. Tá ni ìyàwó wèrè? Tá ni ìyàwó akúṣẹ̀? Náà ṣé báyìí ló ṣe máa rí lọ rí? Ṣé bẹ́ẹ̀ mi àtẹ̀ṣe bá ṣe máa yí lọ rèé rà nínú ìyà, nínú ìṣẹ́ tó ń ṣe gbogbo ẹ̀ tí kò jọra wọn? O kò wà níbi aláìsí, o ò nípa, o ò ní pàtì kankan nínú ayé. Jọ ṣé ọkùnrin nìwọ yìí àbí kẹrin má jẹ́lé? Ló sọ fún mi, ṣé báwọn ọkùnrin ẹgbẹ́ ẹ bó ṣe rí rádaràda, gbogbo orun ló ta kókó mọ́ ẹ lórí. O ò ní lárí látàárọ̀ dálẹ́ rí, o ò rí ṣe, o ò rí jẹ, o ò rí mu, ọwọ́ ò tó rí, o kò lé ní, o ò pa. Kí ló dé? Kí ló dé? Ayé ẹ̀ ti bàjẹ́. Wo, jẹ́ kó mú ẹ lọ sí odò Ògùn, kó lọ fọ orí ẹ̀, orí burúkú orí ẹ̀ tó ta kókó, kó lọ bẹ́ẹ̀ fọ orí burúkú tó wà mí, kó lọ fọ dànù. Mi ò ṣe mọ́, òní bàbá yé mi jẹ́, mi ò lè bá yé mi jẹ́, àwọn ìyá ẹ̀jẹ̀ ó tó gẹ́. Mo lọ, ẹni ni kò ní di ọ̀la, ẹni ni máa kúrò nínú rẹ̀. Mo kó ṣé tí bá yẹ wọlé báyìí, mo lọ kó gbogbo ẹrù mi, mo kúrò nínú ayé ẹ̀ nìyẹn.
Ìyàwó mi.
Àbí kò yẹ pẹ̀lú ìyàwó ẹ̀ máa bàrà fẹ́ pa ẹ̀ ni.
Má bínú, tó bá tiẹ̀ consider mi, tiẹ̀ consider oyún tó wà nú ẹ̀.
Ẹ̀gbọ́n dẹ̀, ẹ̀gbọ́n pòrò, kémi kọ́ sí dá oyún tó wà nínú mi. Jọ torí Ọlọ́run, nígbà tí ìwọ tó jẹ́ bàbá ẹ̀ tó fọre, kí ló fún mi l'assurance yìí pé ọmọ tó wà nínú yìí, òun náà máa fọre tó bá délé ayé? Ṣé kí ni ó fún mi ní assurance pé orí burúkú tí ìwọ bàbá ẹ̀ ní, òun náà kọ́ lóun náà máa gbélé ayé? So orí burúkú tí a wá jẹ́ part one, màá wọ continuity part two tiẹ̀ náà, àbí tó bá dàgbà náà, màá tún máa sáré hílà yìí lọ kiri lórí tiẹ̀ náà. Tọ́lọ̀ bá tún máa wá ṣe, ìwọ máa ti kú dànù kó tó dìgbà yìí. Gbogbo òṣìrà mi, gbogbo ìyà tí mo jẹ kù lórí tiẹ̀, màá tún wá continue lórí tiẹ̀ náà. Kò pọ́ ṣe fẹ́ gbọ́ àlàyé? Mo ti yọ yẹ̀yẹ́ dànù tí ò pẹ́ jọ tí ìbá tiẹ̀ yọ dànù. Ìgbà wo gan ni ìyá ò fi dájọ́? Ìgbà wo gan ni ìyá ò ní fi dájọ́? Àbí gbà tí ìyá ẹ̀ tó bá lo gbogbo kádàrá gbogbo yín tán, jọ ṣé kò ní bọ́ sórí oyún inú yìí? Ṣé kò ní bọ́ sórí oyún inú yìí? Ẹ́ kó tó di pé ìyá ẹ̀ ò yọ, èmi ti yọ dànù.
Kò yẹ kó ṣe lè fún mi.
Wà á mẹ́kọ̀ọ́ máa kérora.
Kò yẹ kó ṣe lè fún mi. Ó yẹ kó tiẹ̀ rọ ọmọ táìmù tí màá tiẹ̀ ti ń bá bọ̀ náà. Ó lè fi mí lẹ̀ kó ṣe irú táìmù yìí. Kò ṣe.
Èmi máa jẹ́ fún ara ẹ̀. Sórí òótọ́ ọ̀rọ̀ ni Ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ, tó máa ń sọ wípé ó dáa kéèyàn máa lówó ju kéèyàn wá ní owó kéèyàn máa lówó mọ́.
Pé kí ni? Ìyẹn worst o.
Ah, èmi wá dèèyàn tíyàwó filẹ̀, ìyàwó mi wá fi mí pa, wọ́n á sọ fún mi wípé èmi ò ní owó mọ́, òun ò lè dúró sílé mi mọ́. Ó ní wọ́n sọ fóun kiri ní gbogbo street wípé àkúnṣe lòun fẹ́. So ọ̀rẹ́ mi, mo ti wá dolówó àná. Èmi máa jẹ́ ànáwó bẹ́ẹ̀ ní tẹ́wọ́.
Ara wa ní bọ̀bọ̀ yẹn. Ó ti yá máa jẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Olóbi sí mi, bàbá máa jẹ́ kí ọlọ́láyé mọ́ bá lóde gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Wàpá wàpá wà, òní mọ̀ṣù, òní mọ̀yà, bàbá máa jẹ́ kí òní mọ̀ṣù, ìwọ òní mọ̀yà, jẹ́ tó ti jẹ́ gẹ́gẹ́gẹ́ ti gẹ́, gbólógbó ti gẹ́, gẹ́gẹ́gẹ́ ti gẹ́, ó ti wà nínú olówó, ó ti wà nínú olówó. Ẹ bá mi máa jẹ́ kí ìlẹ́gbẹ̀rún wọn lọ́kọ́ lẹ́wà mo bá lọ. Lójú àlejò ológo. Ẹyẹ mi tilẹ̀ fún mọ́ wọn. Ó ti kọ́kọ́ ó tilẹ̀ fún mọ́ wọn. Ó ti kọ́kọ́. Ọkọ̀ tó sì ìjọba ẹ̀mí. Bàbá eré bá gbọ́ mi. Amẹ́ríkà náà tó wò ní omi. Ọkọ̀ tí tó sì travel sí gbogbo. Tẹ́ bá fẹ́ ra tíkẹ́ẹ̀tì gbogbo àgbáyé. Ẹ̀dá lọ rí tó sì travel ní àyẹ̀wò. Owó bàbá.
Ó worse o. Actually, no, mi ò mọ̀ pé ti worse tó báyìí.
Ah,
Ah, Majek.
Ojú ẹ̀ lọ. Ọ̀rẹ́ mi.
Yes.
Ṣó dáa kí èèyàn tún bí èèyàn nínú ara ẹ̀ kó dẹ̀ máa ṣe ọmọ ẹ̀?
Majek, kún bẹ́ẹ̀. Mo ti sọ fún ẹ gbọ́kàn kún bẹ́ẹ̀. Àbí ṣé mummy kọ́ ni? Mummy tí mo mọ̀. Àwọn táì kì í ṣọmọ wọn gan, àwọn bó ṣe máa ń fi tinútinú gbàdúrà fún wa. Ah, Majek, kún bẹ́ẹ̀. Mummy kọ́, mummy ò lè máa ṣe é. Ah, gbàgbé ẹ̀, Majek. Ibi tọ́rọ̀ dé, olódò bàbá kan tí mo máa mú ẹ débẹ̀. Ṣòdẹ̀ rí bàbá ẹ̀, kò kí ń ṣe pásítọ̀, kò kí ń ṣàfà, kò lè kí ń ṣe babaláwo. Bàbá ẹ̀, ọ̀mùtí ni. Ọ̀mùtí paraku òun ni bàbá ẹ̀. Sórí bàbá ẹ̀, tí ó bá ti mu ọtí ẹ̀yàn, Ọlọ́run máa ń fi àwọn kankan hàn. Iṣẹ́ tọ́lọ́run bá ní ṣe kò ní fi hàn. Bàbá ẹ̀ tó bá ti mu ọtí ẹ̀yàn máa ń jíṣẹ́ fáwọn èèyàn. O tí bàbá ẹ̀ bá sọ nǹkan fún ẹ, gbà bẹ́ẹ̀, confirm. Tí bàbá ẹ̀ bá sọ pé tó bá di ọ̀la, wàá di millionaire, wàhálà ìyẹn kí ìnù lérí ẹ̀, ó máa di bẹ́ẹ̀. The only thing tó kàn wà ní ọ̀rọ̀ bàbá ẹ̀ ni pé tó bá ti mu ọtí yó, òun ló máa ń ríran. And tested and trusted ni. Mo ti mú, kò kí n ṣe wọ́n ló máa jẹ́ first person tí máa mú débẹ̀. Mo ti máa ń débẹ̀ lóríṣiríṣi. Nǹkan tí bàbá ẹ̀ bá dẹ̀ sọ, confirm ni. Ṣé bàbá ẹ̀ tí kò bá rí kò ní sọ̀rọ̀. Nítorí máa ti parí báyìí ló máa ń fi hàn. A máa dọ́dọ̀ bàbá.
Nǹkan kan tá kò máa ṣe fún ni pé a máa ra ọtí fún un. A dẹ̀ ní ra fún nílé because máa máa mọtí gan. A máa mú un lọ sí bar kan, a máa ra ọtí fún un. Tí máa bá ti yó, I'm very sure pé ó máa jíṣẹ́ fún un. Ọtí nìkan ni problem, láti ọtí fún un. Gbàgbé, ó ti lọ.
Well,
Jẹ́ ọkàn balẹ̀, ìyanu máa ṣẹlẹ̀.
May ní intentions láti jáde mọ́, but nípa ọ̀rọ̀ máa tó sọ yìí sí, máa fún ní trial.
Ẹ fura, ẹ fura o, ẹ fura o, ẹ fura o, ẹ fura.
Wàá dúró títí má nìyí. Wá ó mọ bó ṣe lọ pẹ̀lú mi o, mo mọ̀ kò sówó lọ́wọ́ mi o. Ṣó dìgbà tó bá tó mu bíúrì gbẹ ìgbà ló ṣe máa ríran ni?
Majek, wà ní láti farabalẹ̀ ni. Ṣorí máì tó bá ti gauge kò lè pè wá. Ẹ náà ó máa wà useless fún wa ni. But ṣorí máà tí mò ń wò bó ṣe dìde tọ́lọ tọ̀ yẹn, I'm very sure pé tó bá máa padà dé, ẹ another ìgò tó bá máa mú báyìí, wàhálà ò yẹ kó gauge. Wàhálà tí máa bá gauge kò lè pè wá.
Ẹ jẹ́ ká máa wo etí tó máa pa.
Má fọ̀, má fọ̀.
Lé bàmí yèmí yóò.
Ó ti yẹ.
Ilé yèmí bàmí bàmí òun.
Ẹ káà sà.
Àjòrè máa délé mi.
Ẹ ra sà.
Mo ti sọ fún bàbá mi wípé máa délé mi. Àjòrè òun máa délé mi. Ah. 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 Ayé o. Ọ̀rẹ́ méje.
Ah, kò yí pé jọ ọ̀dà. Kí ló ń ṣe ẹ̀ náà? Farabalẹ̀ náà. Ọ̀dà tó bá ti gauge kò pí ẹ.
Kí lè tó mú yìí kò ti tó ni.
Ah, ok.
Ah!
Barman.
Ẹ dúró.
Ẹ rà sà.
Ta eléyìí?
Majek ni, má jẹ́ kó dùn mí.
Ah! Ó di délé yìí.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ló ti dùn.
Ah! Ó di dùn. Ń gbòòrò dé.
Àjọ wa ń bíbá látẹ̀kọ́ ni.
Ayé o, ayé o. Ìbá kọ́mọ fún ojú àlá. Ìbá dá báyìí. Ìbá tẹ̀ báyìí. Lúbúlúbú ojú ọlọ. Ogun ní jẹ́ bẹ́ẹ̀. Ah! Ayé ọ̀rẹ́ rẹ̀ ti bàjẹ́. Nẹ́tíwọ́ọ̀kì dé. Nẹ́tíwọ́ọ̀kì dé. Ah! Kí ló fọkọ̀ rẹ̀ rẹ̀?
Má jẹ́ kó dùn mí.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Máa gí ṣé kò bàjẹ́ ni?
Ah! Ah! Mọ̀mọ̀ dáràn o. Kò sí ní tó fọwọ́ bà tí ń dún. Ooo! Ó tún wá wọ rẹ́ẹ̀dì. Iná rẹ́ẹ̀dì kò ṣeé fọwọ́ kàn. Irùngbọ̀n ló kó sẹ́nu bíi ti Fáráò yìí. Ah! Ìyá rẹ̀ ní í ṣe yìí. Ooo! Ah! Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi wà.
Ìyá rẹ̀ kan wà ní kò wà bí ẹ wà. Ṣé bó ṣe wò kò sí ní tó lè fọwọ́ kàn láyé ọ bàjẹ́? Lọ fẹ́ gbọ́. Kó dọ́dọ̀ dáńtàtà kò lè là. Ìyá ẹ̀ ni. Wàhálà ìyá àti màmá ẹ̀ ni. Ẹ̀ẹ́dà àyà rẹ̀ ni. Ó ń fọ́lù rẹ̀ kì í ní ṣáṣú. Ooo!
Sí ọ̀nà gbàbẹ̀ lọ o.
Ah! Ọlọ́run ọba o.
Sí ọ̀nà kò gbàbẹ̀ lọ.
Kí ló dé ìyá rẹ̀ wà lórí TikTok náà? Ìyá rẹ̀ ń fọ́lù rẹ̀ o.
Yé ẹ kò yé ẹ.
Ẹlẹ́dàá ìyá rẹ̀ níjọ́ rẹ̀ ọ̀ dàrú.
Ohun tó mọ̀ ló mọ̀ o.
Yínká, mi kí ló ń fi kí ló ń sọ mi fi taratara understand nǹkan tó ń sọ.
Òye ló yẹ ká béèrè o.
What is he saying?
You don't understand what? Ó ní ẹlẹ́dàá ayé ẹ ló ń tẹ̀lé ẹ. Ó lóò understand. Ìjọba náà ti fẹ́ sọ.
Ẹ wá gbọ́ ẹ wá gbọ́ ní sọ.
Gẹ̀ẹ́tì yẹn má wọrí ní.
Ọ gẹ́ẹ̀tì mi. Ọlọ́run ní gẹ́ẹ̀tì ẹ̀. Èmi sọ̀rọ̀ ọmọ gẹ́ẹ̀tì mi. Ah!
Ibi tá fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ. Ibi Tá a fojú sí ọ̀nà gbàbẹ̀.
Majek.
Sir.
Ṣé o rọ̀rọ̀ yìí o kọ́ ọmọkùnrin yìí sọ fún ẹ kó kó ọ̀rọ̀ rò báyìí sọ? Ṣé rí, má fojú ọlọ́tí wò ó.
Ẹ má ṣe jẹ́.
Ṣé o ń gbádùn mi? Má fojú ọlọ́tí wò ó. Ṣé o gbọ́? Kókó gangan òun rè túṣu dé ìsàlẹ̀ kòkò fún ẹ. Ṣé rí gbogbo àwọn yìí ń pé ìyá rẹ, ìyá rẹ, ìyá rẹ rè ń ṣe ẹ́? Kó bá jẹ́ ọ̀dọ̀ èmi gangan ro ti kọ́kọ́ wá. Ohun àwọn yẹn ń sọ lèmi náà máa sọ fún èmi náà máa pé ìyá rẹ̀ ń ṣe ẹ́ ni. Ṣé o gbádùn mi? Mo ní kó o má fojú ọlọ́tí wò, mo tún tún sọ. Bí Èdùmàrè ṣe rán níṣẹ́ tirẹ̀ ló ṣe ń jẹ́ fún ẹ yẹn o.
Ṣẹ́rí bàbá, arákùnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kò sọ wípé ìyá mi ló ń ṣe mí, àmọ́ nǹkan tó kàn sọ ni wípé ẹlẹ́dàá ìyá mi òun ló ń tẹ̀lé mi. Nǹkan tó wá yà mí lẹ́nu ni wípé kò sọ solution sí gbogbo nǹkan tó ń ṣe mí pátápátá.
Àwọn àfihàn rò jẹ́ sí ẹ̀ n tá àfihàn yẹn gangan ló jẹ́ tó jíṣẹ́ fún ẹ yẹn kò ní solution. Bó ṣe máa sọ ló ṣe sọ yẹn, ṣùgbọ́n nígbà tó o ti débí wàá rí solution. Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi wà.
Wàá wá padà lọ́dọ̀ ìyá rẹ̀, ìyá rẹ̀ máa ṣe solution fún ẹ.
Bàbá, ṣẹ́rí, mo ti pinnu wípé mi ní dọ́dọ̀ ìyá mi mọ́. Èmi ò fẹ́ ní kankan bá ìyá mi ṣe mọ́. Mi lè lọ.
Ṣé o rí ìyá rẹ̀? Ìyá ni o. Tán bá pé ìyá tán fi ń tọrọ ìyá, ìyá rẹ̀ ni. Tán bá pé ìyá ọlá, ìyá iyì, ìyá ògo, ìyá rẹ̀ ni. Ṣé o ti gbọ́? Ìyá rẹ̀ kì í ṣe ìyàkíyà. Wà wá lọ́dọ̀ ìyá rẹ̀ tí wọ́n ti yá rẹ̀, ẹ̀ wá wá àpáta tó ní ìṣòro àti gùn, tó nira láti gùn ni o. Tẹ́ ẹ bá ti rí àpáta tó nira láti gùn yìí, ẹ máa wà ẹ méjèèjì. Kẹ́ bá ti rí àpáta yìí, ọ̀rọ̀ tí mo ṣe máa jẹ́.
Ó lè jẹ́ ibi ló
Ìwọ àti ìyá rẹ̀ kẹ́ bá ti dórí àpáta níjọ́ kìíní.
Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ máa máa yípo orí àpáta yìí.
Àdìtú lọ̀rọ̀ òòṣà òkè.
Máa máa yípo ẹ yípo gbogbo orí àpáta yẹn.
Bó ti wù ú ní ṣe ń ṣọlá.
Ẹ pẹ́ dáadáa tó máa fi rẹ̀. Ìyẹn ọjọ́ kìíní o.
Àrà tó bá ń bà mí ní fàyè ẹni dá. Ọlọ́run nìkan ló yẹ ká fi tọrọ. Orúkọ Ọlọ́run nìkan ló yẹ ká fi béèrè o. Torí póun ti bà mí mọ̀, kò sẹ́ni kankan tó mọ̀. Mo lóhun tí kábíyèsí mọ̀, ó kọjá òye ẹ̀dá. Ó fohun tí ó sì dáhùn tí bẹ́ẹ̀ là ń mú. Kábíyèsí rẹ̀ o, kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ bà mí, kábíyèsí rẹ̀, ìwọ ló yẹ o, o, ìwọ ló yẹ, ìwọ ló mọ̀ o, o, ìwọ ló mọ̀ o, eh. Jọ̀wọ́ má fi mi dára tí ó dá, ara ire ni kò fi mí dá. Àìkíyèsára lè ba nǹkan jẹ́. Àìkíyèsára lè dá nǹkan rú. Bàbá ń sọkún ó yẹ ká máa ríran. Ìfúnra lóògùn àgbà o. Pàǹṣá ò fúnra ló fi já síná. Ajá ò fúnra làjà fi jìn. Ikú tó ń pọ̀jù gbà ẹni o, òwe ló ń pa fún ni o. Ikú tó ń pọ̀jù gbà ẹni o. Yeah. Òwe ni, òwe ni, òwe ló ń pa fún ni. Yeah. Òwe ni, Àgbà tí kò fúnra yóò dà kí jánijání. Bọ́mọdé bá gégi nígbó, ṣe báwọn àgbà ló mọ̀ bí tó máa wó sí. Bọ́mọdé bá ṣubú, iwájú ni yóò wò. Ṣùgbọ́n bàgbàlagbà
Kó bá dọjọ́ kejì, wà wá kúnlẹ̀ pẹ̀lú orúnkún rẹ̀ méjèèjì sórí àpáta. Ìyá rẹ̀ á dúró, á wá máa ṣàdúrà fún ẹ, á máa bẹ̀bẹ̀ àforíjì, á máa fègún ayérayé, á máa fi bú pé kéèdùmàrè jẹ́ kí ègún yìí kó dópin, kó má jẹ láyé rẹ̀ mọ́. Á bẹ̀bẹ̀ oore oríṣiríṣi. Iṣẹ́ ìwọ ní í ṣe níjọ́ kejì yìí ni àmì rẹ̀ kó má ṣe. Kó bá jẹ́ látàárọ̀ títí dalẹ́ rẹ̀ ìyá rẹ̀ fi ṣàdúrà, ṣáàtì má ṣàmì, kó má ṣàmì, kó má ṣàmì. Ìyẹn iṣẹ́ ẹjọ́ kejì o.
Ẹ fúnra, ẹ fúnra o.
Má jẹ́ kọ́rọ̀ rẹ̀ dojúrú, má jẹ́ ó bọ́wọ́, má jẹ́ ó rárìn rà á. Owó ńláńlá ni kó máa gbé wá wálé, contract ńláńlá kó máa rí gbà, kí nǹkan má ṣe kó má sọmọ ẹ̀, kí nǹkan má ṣe kó má ṣe ìyàwó ẹ̀, kó rí ògo rẹ̀ lò. Gbogbo contract ńláńlá tó máa mọ́wọ́ gidi wá kó máa gbé wá ká mọ́lé. Kí ṣẹ̀dá ẹ̀ máa jà fún, kẹ́lẹ́dá ẹ̀ máa jà fún, kẹ́lẹ́dá ẹ̀ wà pẹ̀lú ẹ̀, kó má ráre, kó má jìyà. Gbọ́ aláṣẹ ọ̀run, jẹ́ kó rí bẹ́ẹ̀, jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Má jẹ́ ń gbàgbànú àdúrà, ṣàánú fún mi. Jẹ́ kí má jẹ́ kó dùn mí rí ògo ẹ̀ lò. Jẹ́ kí ṣẹ̀dá ẹ̀ máa bá lọ, kó rí ògo ẹ̀ lò. Kí gbogbo nǹkan tó ti nù nínú ìgbésí ayé ẹ̀ kó padà wá. Gbogbo mèremère kó warí, gbogbo rere kó warí. Má jẹ́ kó ráre, má jẹ́ kó jìyà, jẹ́ kó rí ná, jẹ́ kó rí lò, jẹ́ kó rógo ẹ̀ lò. Kí gbogbo nǹkan ẹ̀ dá, gbogbo ohun tó ti nù nínú ayé ẹ̀ kó padà, gbogbo ògo rere tó wà nínú ayé ẹ̀ kó wá sí ìmúṣẹ, kó rí ògo ẹ̀ lò. Kí ṣẹ̀dá rẹ̀ máa tẹ̀lé, kẹ́lẹ́dàá rẹ̀ máa tẹ̀lé, kẹ́lẹ́dàá rẹ̀ máa jà fún, kí ṣẹ̀dá rẹ̀ máa jà fún, kí ṣẹ̀dá rẹ̀ máa jà fún.
Ibi tẹ́ fojú sí ọ̀nà ò gbàbẹ̀ lọ o.
Gbogbo tó bá dáwọ́lé kó máa yọrí sí rere.
Ibi tẹ́ fojú sí ọ̀nà kò gbàbẹ̀ lọ o. Ohun tí ò yé ẹ kò yé ẹ. Ohun tó mọ̀ ló mọ̀ o. Òye ló yẹ ká béèrè o. Ìmọ̀ ló yẹ ká béèrè o. Tòró ohun tí kò yé wa, ó máa kọjá òye wa. Ibi tá fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ. Ibi tá fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ. Ìmọ̀ ló yẹ ká béèrè fún. Òye ló yẹ ká béèrè fún. Ẹ má ṣe jẹ́ ká dánilẹ́jọ́ lórí ohun tí
Máa jẹ́ kí ṣó di pé ìyá rẹ kì í ṣe ìyá burúkú báyìí?
Ìyàlẹ́nu ló jẹ́ fẹ́mi.
Ó ti hàn sí ẹ pé ìyá rẹ ìyá dáadáa ni.
Kódà ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi.
Ṣó o rí ẹlẹ́dàá yìí ìyá rẹ fi ń ṣàdúrà fún ẹ, òun rè ń ṣàkóbá ìrìn àjò rẹ. Ṣó o rí ìhun kó bá ìrìn àjò rẹ ni pé bó bá ti lóun lọ, tí ìyá rẹ bá ti pé ẹlẹ́dàá mi á sìn ẹ́ lọ, ẹlẹ́dàá mi á sìn ẹ́ lọ. Ìyá rẹ pàápàá kó mọ irú ògo yóò yàn. Ṣó o rí ògo ìyá rẹ? Ògo àfúyẹ́ ni o. Ṣùgbọ́n ògo tirẹ̀ ó tẹ̀wọ̀n. Ògo rẹ̀ tẹ̀wọ̀n jù. Ògo ìyá rẹ̀ kò gbé pẹ́ẹ́lí rárá. Àìgbé pẹ́ẹ́lí yẹn òun rẹ̀ ń kọlu ògo tirẹ̀ ìtẹ̀wọ̀n. Kó bá ti ń tẹ̀lé ògo tó tẹ̀wọ̀n, á máa ń ṣèfàṣẹ́yìn fún. Ṣùgbọ́n ògo tirẹ̀, kan bá gbé ògo rẹ̀ àtògo ìyá rẹ̀ síbi ìwọ̀n, ògo rẹ̀ tẹ̀wọ̀n ju ti ìyá rẹ̀ lọ. Ṣó ti gbọ́? Ẹlẹ́dàá rẹ̀, ẹlẹ́dàá mi á sì yẹn lọ iye ìyá rẹ̀ ń wí, òun rẹ̀ ń ṣàkóbá torí ẹ̀ làwọn tó ń là bá fi ń sọ pé ìyá rẹ̀ rẹ̀ ń ṣe ẹ́. Sórí nígbà tó dẹ̀ ti di pé gbogbo ẹ̀ ti ń dùn yìí, máa pàyà rẹ̀ tì o. Ṣó ti gbọ́? Kó wàá tọ́jú rẹ̀ dáadáa, kó dẹ̀ kẹ́ kó gẹ̀.
Eléyìí máa wá kọ́ àwọn ìyá wọn máa ń ṣàdúrà fún wọn pé ẹlẹ́dàá mi á tẹ̀lé ẹ, ẹlẹ́dàá mi á tẹ̀lé ẹ. Òun yẹ kí ìyá rẹ máa fi ṣàdúrà fún ẹni wípé orí àgbé ẹ débi ire ayọ̀ ẹ o, ibi tí ire ayọ̀ ẹ bá wà, ẹlẹ́dàá ẹ sìn ẹ débẹ̀ o. Òyìn eléyìí náà kọ́ àwọn èèyàn bíi tirẹ̀ ìwà lóde kí òye kò yé ìyá wọn, tí òye bàbá wọn, torí pé kádàrá táwọn yàn ọ̀tọ̀ ni. Àwọn wá ń sọ pé kádàrá ẹ máa tẹ̀ lọ́mọ kiri, òun rè kó jẹ́ kọ́mọ mi ti débi ire ayọ̀ ẹ látijọ́ yìí. Ọmọ yẹn wá máa lọ káàkiri, wọn ní ọwọ́ àwọn òbí ẹ lórí ire ẹ wà, ìyá ẹ̀wọ̀n ìyá rẹ̀ rè ń ṣe, bàbá rẹ̀ rè ń dààmú rẹ̀, wọn ní mọ̀ wípé àdúrà tí àwọn ń ṣe yẹn òun rè ń ṣàkóbá fún ògo ọmọ yẹn tó ti gbọ́. Àwọn èèyàn bíi tirẹ̀, ìyá wọn ti ń sọ pé orí wọn á sì wọ́n lọ, á tètè àná wọn ti bí ọ̀dọ̀ rẹ̀ rán má ti kẹ́kọ̀ọ́, wọn bá ti jí ọ̀hún bàbá wa ní orí ẹni làwúre, káàbá jí lòwúrọ̀ káàbá rí ẹni mú. Wọ́n ṣe pé orí ìyá wa rè orí àwúre, orí bàbá wa rè orí àwúre. Tó ti rí báyìí, orí rẹ orí àwúre ni o, àwúre láàárọ̀ orí rẹ yìí o. O ti gbọ́, ìyá rẹ kò ṣe ẹ́ o, ìyá dáadáa ni ìyá rẹ, ṣùgbọ́n ẹlẹ́dàá yóò fi sọ pé kó sìn ẹ́, òun rè kó sọ fún pé kó má sìn ẹ́ mọ́, kẹlẹ́dàá rẹ̀ padà sórí tirẹ̀, kẹlẹ́dàá tiẹ̀ dúró sórí tiẹ̀. Tó ti gbọ́, ara kò ní nìyẹn níṣẹ́ tó ti bẹ̀rẹ̀ sí jẹ́ múdùmúdùn yìí, ó ní jẹ́ kíkan láyé rẹ̀, àdúrà rẹ̀ á gbà o.
Ó fohun tí ó sì dáhùn tí bẹ́ẹ̀ là mú.
Bàmí dúpẹ́ lọ́wọ́ jèrè bóyá máa tó ṣe lérí tó sì mú máa jẹ̀múṣẹ́ o.
Kábíyèsí rẹ̀ o.
Àní ayé ló tán, Jésù mi ló kù.
Ẹ̀gbọ́n mi.
Ah, brother.
Ẹ̀yin iṣẹ́ ìjà mọ́ lọ́wọ́.
Ah, èmi ló bọ́ sí lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá sọ pé iṣẹ́ yìí máa bọ́ sí mi lọ́wọ́, màá ní pé rọ́ ni. Láti gbogbo àwa èèyàn tá a kọ proposal sí company yìí, ó já mú èmi lọ́wọ́. Ah, Ọlọ́run máa dúpẹ́ o. Ọlọ́run máa dúpẹ́ o.
Ẹ jẹ́ kí mi náà mú mi, ẹ jọ. Ẹ jẹ́ káwọn náà mú bẹ́ẹ̀, ẹ jẹ́ mú mi.
Ó yẹ gbà.
Ah! Èmi lè fẹ́ lọ́dún ilé.
Ah, kékeré nìyẹn.
Ẹ̀gbọ́n, wàláì tẹ́ bá tún wájọ́ mi, ẹ tún mọ irú iṣẹ́ gbà. Ṣé wá rí ẹlẹ́dàá mi wà mọ̀ sẹ́yìn lọ, yóò mọ̀ sẹ́yìn bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Lágbára lọ́wọ́ ẹ̀gbọ́n. Ah! Èmi lè fẹ́ lọ́dún ilé.
Ẹ dúró, ẹ dúró. Àdúrà tí ẹ gbà lẹ́kàn yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi repeat ẹ again.
Mo ní ẹlẹ́dàá mi yóò mọ̀ sẹ́yìn lọ, yóò mọ̀ sẹ́yìn bọ̀, yóò tún sẹ́yìn délé bẹ́ẹ̀ ṣe lọ yìí.
Kò dẹ̀ ní dá fún yín. Ah! Ṣé olóyè burúkú ni yín ni? Ẹ jọ̀ọ́ tó lọ, ṣé ẹ fi máa fi ẹlẹ́dàá yín, ẹ fi máa fi run mi ni? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n rán yín sí mi ni? Because kò yé mi. Ah, ẹ máa gbà mí. Ẹlẹ́dàá òfò, ẹlẹ́dàá security. Ó fẹ́ máa fi run mi. Kí n tún padà sí square one, kò dẹ̀ ní dá fún yín.
Ẹgbẹ́ torí pé ẹ ṣe mí lórí mo ṣe ṣàdúrà fún yín.
Ayé ẹ̀dẹ̀ máa sórí ẹlẹ́dàá yẹn, ẹ òun ló máa pa àwọn àtàwọn family ẹ. Ẹ máa lọ burúkú yìí náà. Ah, Ọlọ́run, kí ni mo tún jọ sọ́tún rẹ̀ wá ní because kò yé mi.
Àdúrà
Kò ayé ẹ̀dẹ̀ máa bá àbúrò burúkú lélẹ́yìn.
Àdúrà mú
Ẹlẹ́dàá òfò, ẹlẹ́dàá security, ẹ máa gbà mí, ẹ máa gbà mí, ẹ̀yin fans mi. Ó fẹ́ ẹlẹ́dàá security run mi.
Mo ní ẹlẹ́dàá mi á sí, ẹlẹ́dàá mi á sí lọ́mọ sí bọ̀ kí
ẹ padà kò ní dá fún ẹ. Olè burúkú lélẹ́yìn ṣá. Ó fẹ́ ẹlẹ́dàá rẹ̀ kó fi rọra ẹ. Ó máa fi ẹlẹ́dàá security kò ní dá. Ìwọ àtàwọn èèyàn tó wù ẹ kò ní dá fún yín.
Ẹ má bínú.
Olórí burúkú ọmọ àlè.
Ẹ má bínú.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ jẹ̀rí bóyá mà o.
Lórí pé mo ṣàdúrà fún yín lásán.
Tó ṣe lérí tó sì mú máa jẹ.
Ẹlẹ́dàá mi kó sí lọ kó sí bọ̀ lásán lẹ́sọ ní ṣùgbọ́n ẹ̀gbọ́n. Ah, ó dá o, ẹ ṣé o.
Ibi tẹ́ fojú sí ọ̀nà ò gbábẹ́ lọ o. Ibi tẹ́ fojú sí ọ̀nà kò gbábẹ́ lọ o. Ohun tí ò yé ẹ kò yé ẹ. Ohun tó mọ̀ ló mọ̀ o. Òye ló yẹ ká béèrè o. Ìmọ̀ ló yẹ ká béèrè o. Tòró ohun tí kò yé wa, ó máa kọjá òye wa. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ. Ìmọ̀ ló yẹ ká béèrè fún. Òye ló yẹ ká béèrè fún. Ẹ má ṣe jẹ́ ká dánilẹ́jọ́ lórí ohun tí kò yé wa yege. Ohun gbogbo Ọlọ́run ló yé. Ibi tá a fojú sí.